Ṣọlátàn o, Austin, Texas. O Mrs. Láolúmi Adélẹ́yẹ ní Canada. Tóbi Bádéjọ ò wọ́n ní kí ẹ o.
Níyì Bádéjọ mi at 50. Happy birthday to you, Neyo Bọ̀bọ̀.
Ọkọ tó sì happy birthday.
Ọkọ Olúwa tó sí bàbá dé ọlá. Bàbá Kọ́ládé, happy birthday.
Níyì Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o?
Ta ni ó tún gbé ga?
Ta ló tún lè gbéga níyì?
Bí kò ṣe bàbá lọ.
Bí kò ṣe bàbá mi lókè.
Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ta ló lè fọpẹ́ fún o? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ọmọ Bádéjọ
Ẹ̀yin ni mo fi ọpẹ́
rẹ fún. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀yìnká ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ní mo lè sọ nípa Ìjẹ̀ṣà, ṣé kí n wí o?
Mo lè sọ nípa Ìjẹ̀ṣà, ṣé kí n sọ?
Ọmọ wa
Bòkun rẹ́mi, bòkun rẹ́mi, Ìjẹ̀ṣà ó bòkun rẹ́mi.
Lẹ́yọ̀ bàbá.
Ìjẹ̀ṣà òṣèré Àóyè.
Ọkọ tó sì. Bàbá dé ọlá.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí.
Onílẹ̀ òbí.
Ọmọ wa kì í jẹ̀kọ́ yángán.
Rárá rárá.
Ìran Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá.
Ọmọ gbọ́dọ̀ jẹ́ bàbá o.
Ìyàn bá lè bí èkùrọ́, ẹ bá mi bùkún Jẹ̀ṣà jẹ́.
Ìgòdì máa.
Ìjẹ̀ṣà ò fẹ́ràn kàbí iyán.
Kí ló fi sàn jà wọ́n tí kò ti pa lọ? Òun ló dáàbò bo ẹni òní. Òun ló ṣọ́ ẹ tó gbà ẹ lọ́wọ́ ewu. Akọrin ìyìn sólù tọ́jú rẹ̀.
Hallelujah, ògo ni fún bàbá.
Hallelujah.
Àfijọ́ ìlú ní Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọbọ̀ tiẹ̀. Hallelujah, ògo ni fún bàbá.
Aláwo kọ́.
Ọlọ́run ni.
Àwòyànrìn kọ́ ògòdì máa.
Ọlọ́run ni. Ènìyàn kọ́.
Ọba Déjọ́.
Ọlọ́run ni.
Níyì tó bá jẹ́ níyàn ló dúró ní á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ níyàn ló dúró, èèyàn á ti jápa. Tó bá jẹ́ níyàn ló dúró ní á ti máa ṣèrègùn sọ pé onídúró rẹ̀ ò ṣeun o, ọkọ̀ tó sì.
Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o.
Ó ṣe o Ọlọ́run.
Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀.
Á ti máa sọ̀rọ̀.
Tó bá jẹ́ ènìyàn ló dúró, èèyàn á ti sá lọ.
Á ti sá lọ.
Tó bá jẹ́ ènìyàn ló dúró ni
Á ti ní kó o mọ́wọ́ wá.
Onídúró mi ẹ ṣeun o.